Àjíkẹ́ Ayọ̀. Ní báyìí, a fẹ́ lọ ní ẹ̀ka ti ìṣirò. A fẹ́ kọ́ wa bí a ṣe ń ka òǹkà Yorùbá tá à ń pè ní numbering ní English. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú one. One ní Yorùbá ni à ń pè ní ọ̀kan, ọ̀kan. Ẹ máa wí tẹ̀lé mi o. Ọ̀kan, èjì, two, èjì, three, ẹ̀ta, ẹ̀ta, four, ẹ̀rin, ẹ̀rin, five, àrún, àrún, six, ẹ̀fà, ẹ̀fà, seven, èje, èje, eight, ẹ̀jọ, ẹ̀jọ, nine, ẹ̀sán, ẹ̀sán, 10, ẹ̀wá, ẹ̀wá, 11, ọ̀kànlá, ọ̀kànlá, 12, èjìlá, èjìlá, 13, ẹ̀tàlá, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, ẹ̀rìnlá, 15, ẹ̀ẹ́dógún, ẹ̀ẹ́dógún. Èyí túmọ̀ sí pé márùn-ún ó dín ní ogún, ẹ̀ẹ́dógún, márùn-ún ó dín lógún ní ẹ̀ẹ́dógún. 16, ẹ̀rìndínlógún, ìyẹn ni pé mẹ́rin ó dín ní ogún. 17, ẹ̀ẹ́tàdínlógún, mẹ́ta ó dín ní ogún. 18, èjìdínlógún, èjìdínlógún, méjì ló fi dín ní ogún. 19, ọ̀kàndínlógún, ọ̀kàndínlógún, ọ̀kan ló fi dín sí ogún. 20, ogún. Mo fẹ́ máa mú díẹ̀díẹ̀ fún wa. Màá dánu dúró lórí ogún tí í ṣe 20. Ẹ má fòyà kankan. Ẹ mọ Yorùbá. Ẹ̀ka ti ìṣirò la tún mú yẹn. Mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ tún gbìyànjú nǹkan tí a kọ́ yìí láti one ọ̀kan. Ẹ lè máa fi kọrin. One ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, five àrún, six ẹ̀fà, seven èje, eight ẹ̀jọ, nine ẹ̀sán, 10 ẹ̀wá, 11 ọ̀kànlá, 12 èjìlá, 13 ẹ̀tàlá, 14 ẹ̀rìnlá, 15 ẹ̀ẹ́dógún, 16 ẹ̀rìndínlógún, 17 ẹ̀tàdínlógún, 18 èjìdínlógún, 19 ọ̀kàndínlógún, 20 ogún, 20 ogún. Ẹ ṣé, ó dàbọ̀ fúngbà kan náà.
Lúbúlúbú ta ni ó lọ́jà?